Gbajúmọ̀ wòlíì aríran ni tó ní ṣọ́ọ̀ṣì Henry Evangelical Ministry, èèyàn Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀, ó mà ti ju àwọn àsọtẹ́lẹ̀ tuntun síta fún ọdún 2024, ètò ní Olúwa fi hàn pé yóò ṣẹlẹ̀ ní ọdún tí a fẹ́ wọ̀ láàrin ọ̀sẹ̀ 2 báyìí. Nínú àwọn àsọtẹ́lẹ̀ oríṣiríṣi tí Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀ tó fi síta ló ti sọ ọ̀kan pàtàkì nípa gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igboho, ẹni tó wà lórílẹ̀‐èdè Germany, èèyàn lókè òkun lọ́hùn, tó ti ń fún ara ẹ̀ nísinmi. Nínú àsọtẹ́lẹ̀ tí Primate Ayọ̀dẹ̀lẹ̀ tó sọ nípa Sunday Igboho, ìlú mà ti jẹ́ kó di mọ̀ ọ́ ìpè Olúwa sọ fóun pé bí ọkùnrin náà bá wá sí Nàìjíríà, èèyàn tó padà wá sí Nàìjíríà, àwọn ìjọba Nàìjíríà yóò gbógun tì í, tí wọn yóò sì padà mú un, èèyàn tí wọn yóò gbógun tì wọn ní jẹ́ kó lè ṣe jàǹgbá rẹ̀ tí wọ́n á tì mọ́lé. Gbàrà tí Primate Ayọ̀dẹ̀lẹ̀ tó sọ àsọtẹ́lẹ̀ yìí ìní ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n fẹ́ràn Sunday Igboho, pàápàá àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, iná tí ń wò wípé irú àsọtẹ́lẹ̀ náà ó léwu púpọ̀ lórí Sunday Igboho, ìyẹn tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni yóò rí. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé àsọtẹ́lẹ̀ náà ó lè ṣàkóbá fún ìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ìyẹn pé tí Sunday Igboho tí ò bá lè wá sí Nàìjíríà tó jókòó sókè òkun, yóò kó bá ìjàǹgbara fún òmìnira Yorùbá, nítorí láti ọdún 2021 tí ó ti kúrò ní Nàìjíríà ìní ariwo ìjàǹgbara fún òmìnira Yorùbá ìlú ti lọ sílẹ̀ púpọ̀ púpọ̀, àti pé tó bá wà lóun kò wá mọ́, gẹ́gẹ́ bí Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀ ṣe ń sọ wípé ó bá wà Olúwa ni wọn yóò mú, tí ò bá fi wá mọ́, wọn ni yóò pa ìjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá lára, èyí tí yóò jẹ́ kí Yorùbá kó pẹ́ ní oko ẹrú tí wọ́n ń pè Nàìjíríà.